Bàbá oníwò òkè ó fi wọ́n kí gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba kánákàná. Nínú ẹ̀sìn tó pọ́n ọba lé, òun ni Islam. Kódà kò sí ẹ̀sìn kan tó pọ́n ọba ní tó tó Islam. Àwọn àfọ àwọn ọba, àwọn ìmọ̀ọ́mọ̀ ńlá ńlá lẹ̀ Yorùbá. Ẹnìkan ni wọ́n ní àwọn wákà oríṣiríṣi tí wọ́n fi máa ń pọ́n ọba lé. Ẹ wá sọ pé káwọn ẹlẹ́sìn yìí náà mú orin tiwọn àti wákà wọn tí wọ́n fi máa ń pọ́n ọba lé wá. Àwọn mùsùlùmí la ní bí ẹni yẹ̀yẹ́ lé.
Ayọ̀ bàbá lẹ́.
Ẹni àdàbà.
Ayọ̀ balẹ̀.
Aṣọ lè tó lè tó
Kí ìdọ̀tí ọwọ́ làwọn bá kò bẹ̀rẹ̀.
Àwa tí àwọn
Ọba wa ti dé.
Ọba dé.
Àmìlàjà.
Àlejò kan ọba lé.
Àwọn àtàkùn lé lẹ́yìn
Yíyọ ní yẹ̀yẹ̀ ní ayọ̀ bàtà lẹ́.
Ìwọ̀n ìwọ̀n bàbá ayọ̀ balẹ̀. Aṣọ lè gbé ọwọ́ làwọn bá kò bẹ̀rẹ̀.
Ẹ̀sìn olóní ní ẹwà báyìí nílẹ̀ Yorùbá tó jáde lójú. Àwa Mùsùlùmí la ní ká pọ́nba lé, àwa la ní ká ṣàdúrà fọ́ba pẹ̀lú àwọn àgbékalẹ̀ wákà tó ń lálùbáríkà tó ń lálàáfíà. Ẹ̀sìn yìí ò ní ẹni náà náà kéde ọba ti kéde wa ìkápọ̀. Torí bẹ́ẹ̀, mo kí ẹ̀yin ọba. Gbogbo ẹni tí bá ń sọ wípé àwọn èèyàn bá lé àárín ọba fi bẹ́ẹ̀ kọ́ o. Ní tá àfẹ́ ni pé kọ́ba kan mọ́ kọlu ẹ̀sìn wa, wọ́n fẹ̀sìn wa lẹ̀ tó ti wà. Làkún bí lòkọ́. Èyí táwọn ọ̀fẹ́ ni. Àwọn òṣèlú báyìí ní ìsìn. Ìsìláàmù wa wọ́n fi wálẹ̀ ká máa ṣe bó ṣe wà. Wọ́n má kọlu òjò bẹ́ẹ̀ lọ.
I love you, baby.
Òjò bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ọba, Ọlọ́run jẹ́ pẹ́ lórí àyè tẹ́ wà. Gbogbo ẹni tó bá lé kọ́ má dáa fún ìròyìn dáa fún ìlú. Ẹ sàmì ẹ̀yin ọba. Òun ọ̀nà òbí ìjọba tí wọ́n bá kúrò ní èèwọ̀. Ọ̀lẹ́ ìbọn lè gbéra yín jọ Ọlọ́run. Òkì gbogbo ẹ̀yin àfa wa o. Òkì yín pọ̀. Ẹ̀yin bàbá wa ní Ìwó, ẹ̀yin bàbá wa ní Ìbàdàn, ẹ̀yin bàbá wa lẹ́gbẹ̀ẹ́, ẹ̀yin bàbá wa l'Ábùjá, ẹ̀yin bàbá wa lọ́fà, ẹ̀yin bàbá wa ní Ìsẹ́yìn, ẹ̀yin bàbá wa lóṣogbo, ẹ̀yin bàbá wa ní gbogbo ibi tẹ́ ti wá lẹ̀ Yorùbá tó lẹ̀ iṣẹ́ wá ní Haúsá. Ẹ̀yin bàbá wa lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ Aláàfin òkì. Ṣé nítorí kí n máa kájú kárí lánàá, wọ́n mọ̀ pé wọ́n ń sọ pé gún lọ́wọ́ lẹ̀ Yorùbá. Lánàá, eégún kan wá jáde lókùnmọ̀sán. Mo tó kọ ẹ̀sìn sàárà àyípadà dápọ̀ sí adéjúmọ̀. Mo tó kọ eégún ti sàárà ní ìsìn. Eégún wá jáde nígbà tó ń lọ káàkiri. Ìmáàmù kan wá ń lọ lórí ọ̀kadà. Ó ṣe ṣe ká sí fídíò yẹn tó ti ń sẹ́yìn. Eégún yẹn wá fi fìlà, ó fi ẹgba sí fìlà lórí ìmáàmù. Ó ṣe wá fi ẹgba sí fìlà lórí ìmáàmù. Látàná náà mo ti gbọ́, mo ṣàdákẹ́ pé ká máa wo ìjọ ṣẹlẹ̀. Gbàtọ́ dàárọ̀ yìí, mo gbọ́ àwọn ìgbésẹ̀ kan lórí ẹ̀. Ṣùgbọ́n gbà tí ibi wa máa bọ̀ ń bí, mo dọ́nà mo dé éríà ìlàjú ẹ̀ sí Ifọ́n. Ìkọlù bẹ̀rẹ̀ sí wọlé bàbá kan tó lẹ́wà, ẹ máa bọ̀ ohun tó lẹ́wà, ẹ máa bọ̀ ohun. Nǹkan tí ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n wá ń retí ìmọ̀ ọmọ ká lè wá pẹ̀jù sí kọ́ bàbá sí wàhálà. Àkọ́kọ́, mo kọ́kọ́ ń bọ òun yìí rán mi fún kò mọ̀ fún tó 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 àwọn mùsùlùmí ẹ̀jẹ̀ àsìnì
Please.
Gbogbo àwọn mùsùlùmí tá a bá ń bínú lọ́wọ́ lọ́kùnmọ̀sọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ayé tá a ti ń gbọ́ pé eégún kan sí fìlà lórí bàbá ìmọ̀ ọmọ kan lÓgbómọ̀ṣọ́, ẹ má bínú, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ àsinmi.
Allah.
Kálukú náà ti rí nísìnyí pé àwọn ló ń jàgídíjàgan kìí ṣàwà. Torí jẹ́jẹ́ ni ìmáàmù ló ẹ bá ní dúró yẹn rí o. Ìmáàmù ń lọ, ó sì ń gbégún pọ̀, ó sì pààkì ọ̀kadà. Eégún sì lọ bá níbi tí ó ti dúró lórí ọ̀kadà. Eégún sì fi fìlà sí, ó fi ẹgbà sí fìlà lórí ọ̀bá ìmáàmù. Tòtòrí ẹ̀ gbogbo ayé náà rí. Ẹ wá má jẹ́ wọ́n sọ á lẹ́nu páwa ló jàgídíjàgan. Ẹ̀jẹ̀ àsinmi, ẹ̀jẹ̀ àfi wọ́n lẹ̀, ẹ ṣe sùúrù, ọba àlejò ọlọ́ọ̀bà wa yanjú ẹ̀sìn tó dáa. Èyí lọ bá wọn. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, àní ẹ má sọdún yìí. Tó lé sọdún tí yóò má làbí àdáyé.
Allah.
Ẹ bá wá lu ara yín ní ẹnu owó àbúrò máa lu àwa.
Nínú ọdún yìí ní kẹ́ ẹ̀fì àjẹrà yín wà kò ní wọ̀ ẹni ní ẹ̀kọ́ tí síra ní ẹ̀kọ́ra yín. Bẹ́ẹ̀ bá sára yín inú ọdún yìí ní kẹ́ ẹ mú gbogbo dání wà ẹ sára yín èwo ní ti wá. Torí bẹ́ẹ̀ kò kàn wọ́n ẹ má dànù sí ọdún wa, àwa náà dá sí ti yín, ẹ̀yin náà má dá sí ti wa. Torí ẹ lọ gbọ́ dáadáa. Àwa ó ṣe é ṣe ṣe ọdún ọ̀rẹ́ rẹ̀. Àwa ó ṣe é ṣe ṣe ẹ máa gbọ́ ọdún ẹ̀tọ́ lọ.
Ọdún ẹ̀bọ̀ lọ.
Ẹ̀yin oníṣẹ̀ṣe ṣe ẹ bá sí inú. Àwa ó ṣe é ṣe ṣe ẹ máa gbọ́dún ẹ̀tọ́ lọ nílẹ̀ Yorùbá yìí, Mùsùlùmí làwà
lè lórí tì. Àwa ò sì sọ pé ẹ máa gbọ́ ọdún ẹ̀bọ̀ lọ.
Ẹ̀yin oníṣẹ̀ṣe ṣe ń gbọ́. Àwa ó ṣe é ṣe ṣe ẹ máa gbọ́ ọdún lọ. Ẹgbẹ́ lọ bí tó ti wá. Àwa ó ṣe é ṣe ṣe ẹ máa gbọ́ ọdún mùsùlùmí làwà
lè lórí tì. Àwa ò sì sọ pé ẹ máa gbọ́ ọdún ẹ̀bọ̀ lọ.
Àbò kí ló kọ́
Àwa ò sì sọ pé ẹ máa gbọ́ ọdún ẹ̀bọ̀ lọ.
Ògo.
Alhamdulillahi rabbil alamin. Ẹ bá ń tì mọ́ ọ̀nà gẹ́gẹ́ lẹ́yìn ẹ dákun. Bọ́lá tó gbà tó ń sọ̀rọ̀ tó tọ́lọ̀ mú un. Ọlọ́run ní jẹ́ Ọlọ́run ló mú yín. Ẹ ní.